Àwọn olóṣèlú lolówó, ọwọ́ wọn lówó gbogbo Nàìjíríà wà.
Account numbers and every funds will go into. The stage manager, so ẹ jọ̀ọ́, ẹ máa bá mi sir, honorably, ẹ máa bínú. Yes, I want everybody to go into them so that they will feel pay me my balance. God bless you. God bless you.
Ẹ bá mi fún Alhaji Professor ní mic.
All right, so to lead this, we will be having on board K1, Honorable Kafilat, and of course, Ijo.
Okay, now Alhaji Professor will lead the launching. Thank you.
Ó má dàbí wípé mo sọ pé kí n má ṣíwájú, màá ṣíwájú tó lọ́kùnrin ni mí. Ọkùnrin tó bá ti ṣíwájú tó bá sàkóso ọkùnrin ṣe ni. Àmọ́ ẹ mọ̀ pé àwa pòfẹ́sọ̀ tiwa onísùkúù a máa kọ̀wé, gbogbo àwọn ìwé là ń kọ, a máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹ̀hẹ́n, so àwọn olóṣèlú lolówó, ọwọ́ wọn lówó gbogbo Nàìjíríà wà. Gbogbo aṣọ táwọn wọ̀ ìyá àwọn olóṣèlú náà ni wọ́n wọ̀ fún wa pé ẹ̀yẹ sábà wọ̀. Lẹ́yìn náà, ẹ̀ gbórúkọ wọn ni kí wọ́n gbórúkọ lẹ́ẹ̀kan.
Idán ńlá.
Idán ńlá, ebi sì rè idán ńlá, idán ńlá wá gbàgbá ká wá dúró ti kéwú ńlá ẹ̀ fúra ni ńlá ńlá náà ni yóò sì wà níbẹ̀. Idán ńlá nísìnyí àwọn náà pawó lójoojúmọ́. Ẹ má torí pé mi fẹ́ fowó kékeré lẹ̀ kẹ́ ẹ má wàá fowó ńlá lẹ̀ o. Idán ńlá, owó yìí gbọ́dọ̀ ju tèmi lọ, mo sọ kalẹ̀ o. Ìyá wa, owó yìí gbọ́dọ̀ ju tèmi lọ, sẹ́ni pọ̀ ṣe tó wáyé ránkì ni o.
Ẹkùn ńlá Ọlọ́run.
So nítorí bẹ́ẹ̀. Bàbá níbẹ̀ kan ni pé o.
Is a prolific author whose books have become fundamental resources for his growing community of learners. His notable works include How to Become Extraordinary in the Ordinary, Spiritual Glass, Everything is Number, The Stars, and Physiology. Explore the themes of consciousness, self-awareness, symbolism, astrology, and personal transformation through his writings. He challenged readers to look beyond conventional perspective and embrace a deeper understanding of human potential. Today, Professor Kewula's influence continues to expand through education, mentorship, literature, and digital innovation, whether through his consultations, global learning programs.
All right, all right, all right. All right, Golden Star Award 2026, 2026 Outstanding Clergyman of the Year goes to Professor Najim Kewula Kewu Yemi. Thank you very much.
Kewula.
God, please, the outstanding clergyman of the year, please put your hands together for the man.
Àwọn tó ń ṣe sóòlù wọ́n ní ẹbí kan All right, DJ, bring it up. DJ. Àwọn tó gbé mi lórí ìwà ẹ̀tọ́ àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ní ó ní ìkọ̀kọ̀ tẹ́ máa sọ fún wa, tẹ́ fẹ́ sọ fún wa.
Àdúgbò lọ́dọ̀. Anyway, mo kí gbogbo wa kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú oníkálukú wa. Ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ mi lọ́sùn lọ́sì wípé afẹ́kẹ́ sọ nípa àwọn tí ẹ̀ ń ṣe tí ó máa lè jàǹfààní fún everybody. Mo ní kò nídìí nítorí pé wọ́n ti polówó gàrí tó ló tà. Gbogbo èèyàn ló máa fẹ́ kó ní gàrí nílé torí pé in case of emergency. Àyíká wa náà wà ní in case of emergency. Ẹni tó bá wá sí láì tó bóyá tó fẹ́ rẹ́kọ̀ọ́ tó fẹ́ ní ìmọ̀ tí ò ń ṣe pé a kàn máa gbé inú kọ̀ọ̀rọ̀ ayé kan máa tara ẹ̀ jẹ. Á ní ìmọ̀ nípa spirit wo ló ń gbé inú ara ẹ̀, soul wo ló wà nínú ara ẹ̀, báwo ni body òun ṣe jẹ́, báwo ni mind òun ṣe jẹ́. So á yàtọ̀ sí pé gbogbo wa kàn lọ́mọ ẹlẹ́gbẹ́.
Àmọ́ tá a bá ní ìmọ̀, wọn kò ní èèyàn kan ní máa tọrọ ẹ̀jẹ̀ láti máa stress ara ẹ̀. Ìmọ̀ lèèyàn fi ń ṣayé ìrọ̀rùn tí òfin ní máa dààmú káàkiri. Ló fà á ló já sí pé àyè research nínú ẹ̀mí, ó tún jẹ́ kan nínú àyè pàtàkì lọ́dọ̀ wa. Ó ní ká ṣayé òṣùpọ̀ sí ibi torí pé wọ́n ti pé àwọn wà nínú aláwọ̀ ìlú mi. Ẹni ká ṣayé òṣùpá ti kọ́ nìkan ti pẹ́, kò sí tí ò sí dáhùn lọ́dọ̀ wa. Wọ́n ní kíní kan táláyé rò wípé èèyàn ni, wọ́n ní òkú ẹnìkan tí wọ́n sì tí ò jẹrà. Táláyé wá rò wípé èèyàn ni ẹni tó gbé ò jẹrà. Wọ́n wá bèrè pé ẹgbẹ́ sónítọ̀ ṣẹ́ni re ni àbẹ́ ní ibi. Tẹ́lá bèrè lọ́wọ́ gbogbo àwọn atájọ́ wà lórí spiritual field tá à ń kọ́ mímọ̀ pa ẹ̀. Káàkiri wá sọ pé Ọlọ́run ló mọ̀, kò sí tó jẹ́ Ọlọ́run ló mọ̀ láyé. Kò sí tó léwájú wa káàkiri wáyé mímọ̀ fún pé no, ẹ̀kọ́ sọ báyìí. Torí pé mímọ̀ ni, kò sí sí mímọ̀ gbọdọ̀ má sọ, pàápàá spiritism. Wọ́n á fi ṣàlàyé fún ọ wípé ẹ̀ tó bá sọ pé tẹ́nìkan bá sọ pé èèyàn rẹ ni lọ́dọ̀ ẹnìkan, ó ṣe yé wọn ní kó kọjá òye ẹ̀dá. Tí wọ́n bá ní tí wọ́n sọ pé èèyàn rẹ ni, á tún yọ lẹ́lòmíì, á tún sọ pé kà ní, ṣùgbọ́n bó ṣe wò bóyá ẹ̀dá ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, á ó yé èmi kéwú lánàá, ó yé kéwú lánàá. Àmọ́ kí ló wà pẹ̀lú pé tó kú èèyàn ò bá jẹrà, gbogbo ẹni tó bá ṣe tó kú ò bá jẹrà, kò túmọ̀ sí pé ní orí abẹ́nú bí. Àwọn ìran tó wà nínú àwọn ẹ̀mí, àwọn ẹ̀mí yìí 16 ni wọ́n. Bíbélì sì dárúkọ, ó ṣàlàyé wọn fún wa. Bíbélì sọ̀rọ̀ nípa wọn fún wa, ṣùgbọ́n tí ò bá nímọ̀ nípa ẹ̀kọ́ ní understand rẹ̀. Àwọn ẹ̀mí 16 yìí, dọ́kítà bá ti mọ̀ wọ́n ní ìlú ìjẹra. We call them the spirit of soil. Àwọn spirit of soil ni àwọn ilẹ̀ kan wà tí wọ́n bá sin èèyàn síbẹ̀, èèyàn ní jẹrà, nítorí pé kẹ́míkà tó wà nínú ilẹ̀ yẹn, ẹ̀mbá kẹ́míkà ni, kò ní jẹ́ kí èèyàn jẹrà. Kò sọ̀rọ̀ èèyàn rẹ̀, kò sọ̀rọ̀ èèyàn kú. Ó lè jẹ́ kàkó gbogbo ayé ẹ̀ pa èèyàn, ṣùgbọ́n tó bá ti mọ̀ wọ́n ní tiwọn, onítọ̀hún lè jẹrà. So mímọ̀ ni ìyẹn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni phone number tó wà lọ́wọ́ kálukú. Phone number yẹn tó sọ bí gbèsè ayé ẹ ṣe máa rí láti bẹ̀rẹ̀ gbèsè ayé títí lópin. Account number yẹn tó sọ gbèsè ayé ẹ, ó ṣe jẹ́ yẹn náà fún ẹ, ó ṣe jẹ́ wọn náà fún. So kọ̀wé bí aṣọ tó wọ̀, kí ni káùntì òǹkà tó wà bẹ́ẹ̀ bábá bẹ́ẹ̀ yìí ní wọ́n wọ ṣanṣan ẹ̀ka pé ní ṣanṣan yẹn gbogbo èsì ló ń kà. Iye òǹkà yẹn ló máa dìtámì ìlú tó ń lọ ẹ̀ṣọ́ máa gba ìlọ́mọ̀ òun máa da òun ò dá. Àwọn mímọ̀ lèèyàn máa wá kó tó jáde ní ògbọ́dọ̀ mọ́ tó máa ṣẹlẹ̀ kó tó wọlé. Ìyẹn ṣe kó tún kọ̀ọ̀kan Ọlọ́run wo òfẹ́ ṣàbúrú ni, òfẹ́ ló gbèsè ayé ẹ̀ṣẹ̀ rú ni. So kálọ́wọ́ wa kẹ́kọ̀ọ́ wa lọ́lọ́run ló mú wá àmúwọ́ Ọlọ́run kọ́ ìwọ ló tí gbọ́n. Kò sí tó jábọ̀ Ọlọ́run, àmúwá kámà ni. Kí ni wọ́n ṣe kalẹ̀ lákòókò ìgbẹ̀sẹ̀ lọ́wọ́ òun ni tó ń fèsì. Ẹnìkan kọ́ ló ń ṣe é, ìwọ ló ń ṣe ra ẹ. Lọ́kòókò túnú ara ẹ rò, àjẹ́ òráyè ti àjẹ́ náà ní problem. Àwọn àjẹ́ ní problem tó bá ń gbé sọ́dọ̀ àwọn àjẹ́ ò ní progress. Níta máa sọ pé ní wíwá mímọ̀, kò ń ṣòkùn làwọn bìlífù nínú ẹ̀. Kò lẹ́sìn bá àgbà orí orí. Ṣùgbọ́n òkú kọ́ bìlífù nínú mímọ̀. Ayé ti lajú kọjá káṣí máa sásìkọ̀rọ̀ kan ká máa tara wa jẹ wá original mímọ̀. Mímọ̀ pọ̀ nínú ayé tó yá sí pé ògbọ́dọ̀ torí ẹ̀ dààmú Ọlọ́run wá délẹ̀ lé. Ó dàbọ̀.
Congratulations to you, sir.
Thank you very much.
Thank you very much.
Ẹ ṣeun.
Yes.